Omi ti pọ̀jù, Odùduwà Republic á dúró, òmìnira dé. Mo kí gbogbo ẹ̀yin àbí lárugẹ, ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic, lè dúró. Ẹ ṣeun gan ni, ọlọ́dún tó mọ àrè á dì yín mú, àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn. Olódùmarè á gbé gbogbo, àṣẹ tèdùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi tán kí ó máa wọ àkísà. Ǹjẹ́ ó sunwọ̀n bí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀, kí a dira wa mú, nítorí pé àìkọ́wọ̀ọ́rìn ejò ní jẹ́ ọmọ ejò níyà. Bí ọká bá ṣáájú, tí sèbé ń tẹ̀lé, tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ní ìṣẹ̀dá tí Elédùà fi
Effort in what I'm. It's a very busy one. I've been following the news with the Prime Minister that I'm still watching right in front of, and I think it's much stable now. So let's just go ahead with this like this. Once again, a very good afternoon to those that are watching. Over 60 days that Facebook locked Olayomi Koiki out. We are now back officially this afternoon. 60 days might look like it's a long time, but to me, I was not worried. Page on a live broadcast, and I am live as I speak to you right now. A lot of echoing. I'm getting, somebody says a lot of echoing. So I've removed any background noise. 60 days, Facebook thought they could shut me down. I was not moved because for 60 days, my voice has continued to go up. But we are back now officially on that same page, and we are live streaming as well on Koiki Oduduwa page that we opened as an emergency. It's the same time. So I'm going to sit like this so that those watching on all the platforms can see me. Wọ́n rò pé a máa lọ, bó máa rẹ̀ wá. Kàkà bẹ́ẹ̀, ara Nigeria will eventually break up, but it can go in different ways for that breakup. A lot of us want it to be peaceful. So myself, I want it peaceful. But ṣé àwọn tí wọ́n hold wa to ransom, ǹjẹ́ wọ́n máa fẹ́ ká lọ peacefully? That's the question I'm asking. Our way out. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Sounds sketchy. Oh, they've done the same thing to Frank Delo yesterday. Okay. They will not stop us, but we're working on that. That's why I have said I am not relying on Facebook to deliver this message. We're going right under the main surface. Real campaign awareness Is what we're going to be doing. Facebook will only be there for me just to communicate. But the real awareness must continue inside Nigeria. Mo kí gbogbo àwọn àfáà, mo kí àwọn alhaji, mo kí ọlọ́ba tí wọ́n ń tẹ̀lé wa. I listen to my sister Dara talk show pẹ̀lú kábíyèsí tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè wọ́n tó gbé wá sórí platform wọn, and I was very impressed. Mo ṣe gbọ́ láàárọ̀ yìí ni. It was a very powerful interview. Ẹni tó bá ti wò ẹ pa. Nigeria, people think, will be difficult to break, but we can tell the world in less than 8 days and deliver our message. You're more than welcome, Sheikh. And I hope pé àwọn náà lọ ń ṣe advice yẹn àbí wọ́n kàn sọ fún àwa nìkan. Because it is very easy to call and assume that you are the only one we are talking to. But a very good afternoon to all the platforms that we are streaming on. I will open the phone line so that we can engage in conversation. I hope in the next 24 hours I will be able to bring the broadcast on. Have joined us so far. I would like to say, I will not be tired. I might lose weight, but I will not be tired. I receive a lot of your messages. Like I said yesterday, don't assume that the end different organizations do. And it has just engaged myself and you in conversation. And a lot of people call, and I just take you into different platforms where I believe it is now your role to on Facebook. They have today by tomorrow. I'm still working around the clock to make sure that everything is working perfectly. It's not stable. Nigeria will go, it will become history. And I'll be part and parcel of those that will make it happen. But I hope you will also be part of them. We need the numbers. But some people want to sit behind the fence until the food is ready. Some people want to criticize. Some people say the kind of language that we use is not tolerated in kind of conversation like this. Because for us, for every day that we are coming out is a big headache for them. Don't call and tell us, "Well, tí gbọ́ níbi kankan." That is your own responsibility, not my responsibility. Ibi tí wọ́n bá tí gbọ́, ìwọ náà jẹ́ kó gbọ́ ládùúgbò yẹn. Don't come on the show and say, "Wọ́n tí gbọ́ níbi kan." Kí ni iṣẹ́ tí wọ́n ń ṣe tó bá tí gbọ́? Iṣẹ́ wo gan ni ìwọ fi ṣe? We will finish this job. We will all finish this job that we've started.
Ẹ káàsán gbogbo ilé.
Good afternoon. Ìlú tí wọ́n wà, ipa wo ni wọ́n máa gbé níbẹ̀ to make it a successful one? What role are you going to play so that we can achieve it? I will fight to the end. Doesn't matter how many people want to believe that it will not work. If we are five of us, we will push it.
But I know that we will not go without fighting. That I know for sure, and nobody can end that. That's what we are doing at the moment. People think that we are just some angry individual and we are not a nation. That is the fraud. The 1940, we must tell the international community why we must go peacefully, as a lot of you will say. But I know nothing is going to come peaceful in this fight, whether you believe it or not. We will have to fight our way out. I'm not asking you to agree with my line of conversation. That is your own cup of, because the British that colonized Nigeria take care of ourselves. We open the phone line. I think I'll move the other laptop away so that the echo doesn't come through. Let's get calls in. We're not going to be at about 2:30. +44 7594050979 for the rally, the peaceful rally in 8 days. I am doing my own little bit from the media perspective, but does not mean that I know everything. But we can do it if only everyone is playing a heavy role. Don't leave it to the next person. UK one, but like I said, whether you agree with us or not, whether you believe or not, whether you are still the one that believe in one Nigeria, how long will it? People are thinking that the federal government will perform magic, just like the caller that called earlier. That is entirely up to me to decide that we can do within our reach. Some will say, how long? But don't expect your master to release the slave, because we are now the slave under the Fulani Caliphate. So they are holding us to ransom. In every part of the country, they are holding us to ransom. The rally is a peaceful one, and we will continue to say it's a peaceful rally. But we know that there is element of distort inside Nigeria by different groups of people that might want to infiltrate the rally. Of October. Masters, just for the benefit and selfish interest of some individuals rather than the whole country. We are not one and we can never be one. But we will take our on the 1st of October. Us coming out on the 1st of October because we have the right to do so. Some by the Fulanis. Your potential has been locked inside Nigeria. But we can end it once and for all so that the next generation does not go through what we are going through at the moment. That is their own belief. Every one of the governors. I will not come here and tell you everything that Lot of people think that the military might of the federal government will crush everybody in Southwest. That cannot happen. The federal government cannot shut down everybody in Southwest. It's not possible. We've seen the movement of Buratai moving from one end to the other. But that will not make any. It's as simple as that. Tí federal government bá rough handle àwọn èèyàn, it will just go chaotic. So our advice to the federal government, and I'm talking directly to Alhaji Lai Mohammed, federal government, either by the police, the DSS, or the military, it might go a little bit chaotic. It might not literally be on the day of the rally, but you have just told us that you are the bull that wants to deal with us. And then we will then come back on the round peaceful rally. You must not make use of the rally as a point to create atrocity in the country.
Hello, sir.
Láti bo?
So nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣé ọmọ Abẹ́òkúta lèmi.
Àgbọ́yé.
A máa lọ síbẹ̀ yẹn. Ọlọ́pàá tó bá fẹ́ ṣe wèrè àbí DSS tó bá fẹ́ ṣe wèrè. Ẹ wo bí báyìí, Boko Haram náà máa dà wá fún wa níbẹ̀ yẹn, kò ṣe pé wọ́n máa gbé rí police wá síbẹ̀ àbí DSS.
I know. We are aware of that.
Ṣé bẹ́ẹ̀ ni gbogbo àwọn bàbá tán láwọn ò fẹ́ wàhálà yẹn, ó ti yé yín bẹ́ẹ̀.
Yeah.
Tí wàhálà bá délẹ̀, bóyá wọ́n máa sá lọ sí òkè òkun lọ́hùn ni àbí ibi tí wọ́n bá fẹ́ sá lọ, because future wa àwa ń jà fún, àwọn ti parí ilé ayé wọn.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé yín bẹ́ẹ̀, wọ́n ti parí ilé ayé wọn, àwa máa jà fẹ́tọ̀ wa, a máa jà fáwọn ọmọ, àwọn ọmọ ọmọ wa, because Nàìjíríà tá a wà yìí tó jẹ́ pé adìyẹ téèyàn ń pàjẹ́ gan, ó ní guarantee tí ẹ bá fẹ́ pa. Àgbẹ̀ wo wèrè kọ̀yà ni wọn kò ṣàgbẹ́ kọ̀yà o, wọn ò ní dúró. Wọn ò ní dúró. Ìlú wa ní Miyetti àti sọ pé òun máa gbé àwọn tó máa máa ṣọ́ wa wá. Ẹni pé wọ́n tẹ̀ wá fi orí Yorùbá mú. Ẹ wọ́n máa ń sọ pé Yorùbá pẹ́nu wọn ò lè kò, pé Yorùbá alátẹnujẹ ni wá. Yorùbá tó bá wí bẹ́ẹ̀, wọ́n máa mọ̀ pé generation Yorùbá eléyìí ó yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá a máa dèdè àyèdè sí àárín wọn, wọ́n máa máa para wọn níṣojú wa. Wọ́n nínú ẹ̀ kìíní ti sá sí káàkiri tó ń sọ. Àwọn Tinubu ni, Tinubu ló arrange àwọn people yẹn. 2023, 2023 tó wọn.
Ṣé àti lọ before 2023 láṣẹ
So àwa gan ti make ìwé ara wa, gbogbo níta kọ́sàbùjá ń bìbá a máa kúrò bíbá ká padà sílẹ̀. Ìyàtọ̀ ń pera wọn yẹn, wọn ó sì yún wọn ni kò tí tó bá máa yá ibi táwọn kan máa sá sí, wàhálà yẹn ò ní jẹ́ kán sùn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni kan máa dé, ó máa intimidate wa ní ilé. Torí ẹ̀ la ṣe máa lọ sílé, a máa lọ ṣe rally. A lè ṣe rally bíbá tó bá a máa mọ̀ pé
That's us on the 1st of October.
Wọn bí aláya ẹni bọ̀ dídá. Wọ́n máa máa burúkú àtẹnujẹ tó ń sọ fún wọn náà ní àtẹnujẹ kán pín owó díẹ̀ síbẹ̀ rí nǹkan yẹn. Èmi ti gbé ní ilẹ̀ Haúsá dáadáa, mo dẹ̀ ti bá wọn ṣe over 15 years. So ó ti yé mẹ́ẹ̀, wọ́n ti mọ̀ wá pé Yorùbá owó ni problem wa. Síbẹ̀ Haúsá, nǹkan tí Haúsá máa ṣe fún Yorùbá yẹn, bọ́n ṣe wà ń bẹ̀, wọ́n mọ àwẹ̀ gan. Ọmọ fún ọmọ ó ti yé yín bẹ́ẹ̀.
Àgbọ́yé.
Yorùbá ló ń kàwé. Ẹ mọ̀ pé Yorùbá, àwọn ẹlòmíì lórí burúkú ni wọ́n, wọ́n wá ṣerú ayé ni. Wọ́n á pera wọn lágbẹ́kọ̀yà. Wọ́n lọ bá bàbá wa Sunday Igboho, wọ́n sọ pé kí ni wọ́n máa ṣọ́kù ni.
Ṣèdùmarè.
Wọ́n máa ṣọ́kù.
Ẹ jẹ́ afẹ́lẹ́ mi láyé. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Tọ́ bá bí gbọ́ ọmọ kò ní kúkú.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan sà. Ẹ má.
That's days. We will tell the Nigerian government the Lagos rally will be held at the Gani Fawehinmi Park. I repeat that again from the information that came to me yesterday. Lagos State rally will hold at the Gani Fawehinmi Park, where everybody will come in together for a peaceful rally. We hold a peaceful rally. We have another caller.
Good afternoon and welcome to the show. Okay, we can't hear. We can't hear.
Wọ́n bá ní kò ṣeé ṣe, ẹ̀jẹ̀ wọn máa fi ṣètùtù ìjọyìn. Sọ léyìn ni wọ́n láwọn Àgbẹ̀kọ̀yà, Àgbẹ̀kọ̀yà, wọ́n láwọn wà ní government, they can't do nothing. Àbí pé they like rob, arm robber làwọn people yìí.
Bẹ́ẹ̀ni.
They are very balẹ̀. Wọ́n ṣàbalẹ̀, àwọn tó kú máa kú, àmọ̀ràn máa lọ. Ọlọ́run á di gbogbo àwọn tó máa ṣe rally mọ́ àwọn ọlọ́pàá tó dẹ̀ wà ń bẹ̀. They supposed to guide them.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe
Okay. Ẹ ṣé gan-an.
wọ́n lọ máa Harass àwọn ọmọ ọlọ́mọ nítorí pé wọ́n fẹ́ jà fẹ́tọ̀ wọn fún gbogbo wa ṣe.
Ẹ ṣé gan-an.
Odùduwà gbé gbogbo wa.
Àṣẹ Èdùmàrè ọwọ́. Ẹ ṣé gan-an, màmá wa.
Ẹ kú ètò sà.
Àwa nìyẹn. Now, please. Am I worried? No. Am I moved? No. Have that stopped me from talking? No. We are working on it soon. Bigger platform. Àdúpẹ́ fọlọ́run.
Èmi ni mò ń bá yín sọ̀rọ̀ lórí WhatsApp sometime tí mo sọ pé mo ti pè yín lórí Facebook.
Mo rí details yẹn wọ̀, mo save orúkọ.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ti máa ń wo program yín, mo ti máa ń bá yín pọ̀, ó ti ṣe díẹ̀. Bó mú tó kọ́kọ́ ń wá Odùduwà Republic. Ó ń wá President Tinubu ń sìn. Tó bá wá fail, á ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ padà sórí Odùduwà. Èmi ò ṣe yẹn.
Àgbọ́yé.
Nǹkan tá a bá fẹ́ gbà, ká gbà lọ́wọ́ kan ni. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú pé èèyàn kan fẹ́ di president. Tí Tinubu bá mọ̀ pé òun fẹ́ di president, kó bá wa jàjà Yorùbá, kó dẹ̀ wá contest fún president Yorùbá, á dìbò. But tí ò bá ti ṣe yẹn, kò sí nǹkan tó jẹ́ president Nàìjíríà. So nísìnyìí mo fẹ́ béèrè nǹkan kan. Nísìnyìí mo ti rí bí gbogbo situation ṣe ń lọ sí, but mo fẹ́ béèrè question kan. Ṣé arrangement ti wà nílẹ̀ kó wọn? Ṣé bí arrangement bí lọ́ọ̀yà kọ́ lè fight fún wọn ṣọ́ wà? Torí ẹ̀mọ̀ kan máa kọ́ àwọn èèyàn gbọ́.
But nígbà tẹ́ bá ní wọ́n máa kó àwọn èèyàn, kí ló fẹ́ kó wọn fún?
Bàbá, gbogbo wa la mọ̀ bí Nàìjíríà ṣe.
Ṣe October 1st. Ẹ jẹ́ kó kó àwọn èèyàn ní October 1st.
Àwa ti ń jagun Fúlàní bọ̀ láti Nàìjíríà o.
Ẹ̀yin ẹ jẹ́ kó kó àwọn èèyàn l'October 1st.
Nígbà kan lèmi ṣe ń sọ.
Kí ló fẹ́ kó wọn fún? Fún Yorùbá ń sọ pé òun fẹ́ kúrò nínú Nàìjíríà ní ẹ̀tọ́ tiẹ̀, ní right tiẹ̀. Even tí international law bá allow ẹ̀, ṣé dandan la láti ṣe pẹ̀lú Nàìjíríà mọ́ ni? Ẹ fi yẹn sílẹ̀.
Dandan, kì í ṣe dandan.
So
Ṣé arrangement ti wá ti wà bíbá yìí?
We don't know what the situation is. We're still following the coronavirus restriction. Mo ti monitor level 4 la wà nísìn. So we don't know what would happen. But whatever would happen, people can use the social media on handle the people on the 1st of October. From the 2nd of October, I will start putting out. I won't say more than that. I don't know about you. But from this desk, I will be releasing some messages that will bring more chaotic into the country on behalf of the Oduduwas. Because what we are going for now is not a war, and we have every right to go out. So don't come here and scare anybody. Let's go to another caller.
Hello.
Ẹgbẹ́ránlẹ̀. Màmá wa.
Hello, sir. Yes, sir. Ẹ káàsán. Yeah, ẹ kú iṣẹ́ ẹ̀kọ́ mi. Ọlọ́run á túbọ̀ ra mi. Á rọ́bà ẹ̀mí yín padà lórúkọ Jésù. Tẹ́lí ohun tí mo fẹ́ sọ lọ́sàn-án rẹ̀, I really appreciate God for giving me this opportunity. Tẹ́lí one thing ni pé number one, ìkíní yìí ó ti ṣe é ṣe. Torí pé gbogbo àwọn tó pera wọn lẹ́ranko, tó pera wọn ní Fúlàní, Ọlọ́run ti gba agbára lọ́wọ́ wọn. A kàn ń wò wọ́n ni wọ́n kàn ń tò wọlé. The praise is really really working. Kọ́ jọ nítorí Ọlọ́run, gbogbo ọ̀nà ká dá wà nínú ilé gan, ẹ jẹ́ kí ọkàn wa, tá a bá wà láàrin ọ̀pọ̀lọpọ̀ èrò, ẹ jẹ́ kí ọkàn wa ó máa fún Ọlọ́run ní orin ìyìn yẹn. Orin ìyẹn ló ń ṣiṣẹ́ lọ lọ́wọ́lọ́wọ́. And again, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé at least ìwọ̀nba fídíò kan tí mo rí wò lánàá wípé àwọn màálù àrá dẹ̀ wọ́, àrá wọ́, ó dẹ̀ sàn pa wọ́n. Késekése náà rí kàsàkàsà ń bọ̀ lọ́nà bàbá késekése. Wọn ò tí ì rí nǹkan kan. That's just the tip of the iceberg. Bó tilẹ̀ wù kán pé ìgbà tó kọ́ pọ̀ tó, ọ̀run máa ṣẹ́gun wọn láṣẹ. So mo dẹ̀ tún dá a ò ọ̀nà ọgbà tí mò ń gbàdá, mo gbà wọn fá gbà ó nílé epo kan ní màmá wọ́n fúlẹ̀ níbi bá èmi àti colleague mi kan la jọ ń lọ ni mo ní à torí ẹ̀yìn èmi àti ẹ̀ máa ń sọ máa ń. Ìsọ kíní yẹn gangan òun náà gbà lọ́wọ́ wọn ti ń dìde, ó ti ń gbèjà wa jà. Mo dẹ̀ gbọ́dọ̀ máa gbèjà wa jà dé òpin.
Ṣé wá rí Tinubu? Ẹ ní ṣubú dànù, ẹ dẹ̀ ní sọ.
Say sorted. Ní tó bá rí tó bá ti sọ kò wà sorted out. Iṣẹ́ ẹ̀ lẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹgbẹ́ra ńlẹ̀.
Àdúrà tèmi ni wípé Ọlọ́run ò ní jẹ́ kó rẹ̀ yín, kò dẹ̀ ní sú yín.
Àmín, ẹ ṣé gan ni.
Ẹ̀mí yín tó ṣẹ́gun sí náà ló máa jẹ́.
Àmín Jésù.
Tíṣu Odùduwà Nation bá wá jiná, àní ní ṣàwátì.
Àmín Jésù.
Àti Oòduà á gbé wa.
Lagos rally will hold at the Gani Fawehinmi Park, a peaceful one. The federal government cannot threaten anybody. Call on another caller. Ẹ káàbọ̀ sórí ètò.
Bàbá mi, ó dára fún yín lórúkọ Jésù.
Àmín Jésù.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín.
Gbọ́ ìránṣẹ́, ìwọ ní Mósè ìran àkókò yìí. Àwa tá à ń tẹ̀lé ẹ lẹ́yìn ní ìran Ísírẹ́lì, ẹ̀yà Ísírẹ́lì. Bíbélì mi fi níwèé Ẹ́kísódù orí 15. Ó ní nígbà náà ni Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì tí mo ń wò lórí yìí pé adé Godwin Obaseki ni.
Put the Yoruba World Congress on it. So all this poster was an individual. When we tell you that it is easy, you come here and then you start talking, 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 and you think they do the job. I want to move the camera closer. So one that owns the money that is doing all this. But what you are watching right now, which I'm going to show you, it is one person that paid for it. Not only paid for it, he also paid individuals to go. Don't come here on the story for anything. It's not Yoruba World Congress that paid for it. It is one individual that doesn't want me to mention his name. He's not a rich person. He's just an ordinary average person. The next caller. Hello, caller. Ẹni tó ń pè ṣe rí lábẹ́ poster yẹn, ṣe rí pé ìyá kan wà làwọn.
Mo ń sọ lọ. Mo máa ti pè jáde.
Bẹ́ẹ̀ni.
Aṣọ bí o máa àṣepamọ́ kan ṣe wá ní kọ́kọ́ ṣe tán, wọ́n mú fóònù wọn dání, kọ́ mi sọ pé data wà lórí ẹ̀. Wọ́n máa broadcast ẹ̀ live. Wọ́n bá yẹn ń ṣe yẹn, wọ́n bá lè wá attack wa yẹn. Òun gan ló máa jẹ́ kí agitation wa kó tètè dé ta fẹ́ kó lọ. Because ara nǹkan ta nídìí ní UNPO lélẹ́yìí. A jáde, a ní gbébọn dání. Káwọn èèyàn dẹ̀ máa ṣojo, táwọn èèyàn bá ṣojo báwọn ò fẹ́ kú. Kọ́ gbàgbé o, wọ́n ti ń kú already.
Bẹ́ẹ̀ni, every day.
Àwọn wọ́n ti ń wọlé lọ. Láòjù ẹ̀ fún wọn dáadáa.
Ẹni kọ́ máa jáde, kọ́ máa jáde.
Iṣẹ́ táwọn ti rékọ̀ fẹ́ ṣe fún wa ni pé.
Kọ́kọ́ help, kọ́kọ́ help, kọ́kọ́ help n táwa ti ń pariwo lé lórí ni, that's all. Ntẹ̀fí bá wa ṣe nìyẹn.
Wọ́n lè mọ̀ pé nǹkan tá à ń ṣe yìí pé àwọn tó ń pariwo London, àwọn tó ń pariwo ní US o.
Federal government ò lè pa gbó.
Bẹ́ẹ̀ yẹn lọ ṣẹ́ni pé ẹ bá ní kó máa pa ẹ̀kọ́ kan yẹn, ẹ má jẹ́ ntàn èèyàn sùn. Bá ṣe Ẹ wò bọ̀bọ̀ ẹ̀ tó ń yìn sílẹ̀ lẹ̀.
Fóònù ẹ̀ ní Port Harcourt.
Àwọn wà lórí social media ọtí. Ojoojúmọ́ ló ń yìnyàn.
So nígbà tí èèyàn kan bá wá ní pé òun ò fẹ́ kú, ẹ̀rí pé kàn waste time rẹ̀.
Àkọ́ sórí ẹ̀, ó yẹ ká wá jáde. Tó bá pẹ́ ẹ̀mí márùn ló máa sáré lọ sí ìjọ yẹn, tó dẹ̀ máa fi gba ẹ̀mí millions Yorùbá là ó lọ sí dúpẹ́ tí márùn márùn yẹn máa kú lójoojúmọ́ nípa fẹ́ jáde. Bàbá máa sacrifice márùn yẹn mi ò má jẹ́ tó bá máa jẹ́ èmi mo máa sọ pé ó jẹ́ bá mi máa filẹ̀ àníṣe ọwọ́ aláìdí tó.
Tó bá lọ́mọ mẹ́rin, ẹmọ tó bá lọ́mọ mẹ́rin tó bá fi lọ́lé, ẹmọ tó máa san yẹn. 419 country. It's a 419 country.
Padà wá náà àtúwá sọ ẹ wá sọ fún mi sà ọ̀bùn kí mélòó lẹ́yìn rí tó ń travel tó wọlé tó ń jẹ́.
Drainage. Can you see that building? You can see that the building is so beautiful, but next to that, Nigeria at the verge of breakup. Can you see? I mean, imagine, imagine this is Nigeria of today, and then people say we should continue to live with the animals that are running the whole country, that refuse to build a structure that will be conducive for myself and you, a structure where you can be happy and excited, a place that you can call home. Nigeria is not a home. Even the zoo, let me talk. Tell me, can you see the difference Of the zoo that we talk about, right? This is a home where people shit hole. A country láṣẹ Èdùmàrè kò ní láti Dublin.
Ọláyọmí, Ọláyọmí tèmi nìkan.
Tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ porúkọ yín, ẹ káàbọ̀ màmá, ẹ káàbọ̀.
Ọláyọmí tèmi nìkan.
Ẹ kú ìfẹ́ màmá.
Ó kú iṣẹ́ takuntakun.
Èmi àwọn náà ní máa kí yín.
Lágbára Ọlọ́run, àdélẹ̀ lérí.
Àṣẹ Èdùmàrè.
Mo máa wá, kò sẹ́ni tí ò ní kú.
Ó yà mí Ó yà mí lẹ́nu.
là ń lọ. Ìgbà ló yàtọ̀. Lérí ó máa sọ yẹn mọ́ lórí platform. And mo dẹ̀ fẹ́ kí gbogbo wa ká múra gidigidi gidigidi. Nǹkan tó wọ́n fẹ́ wọn tó ń lọ yẹn, nígbà tó bá tí bẹ́ẹ̀ bá ti sọ APC wá tó wá padà. Wọ́n á tó wá sọ fún yín pé láti 1960 up to this time tí àwọn ọlọ́pàá lè pa.
Oh yeah, ní Port Harcourt.
Ní October 1st. Ẹ jẹ́ ká fi gbàgbọ́ pé Ọlọ́run ti ṣe é.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run ti mú wa dé ilẹ̀ lérí. Àwọn bastard. So kẹ́ jẹ́ ká gbogbo amúra, ká gbáradì láti make sure pé nǹkan tá à ń fẹ́ là ń fẹ́. Kọ́ má dẹ̀ ní torí ọ̀pọ̀lọpọ̀ ló mo send kíní kan sí ẹ láàárọ̀ yìí. Mate mi láti Ifẹ̀, doctor ni, ó ti retire. Half pay ló ń gbà láti ìgbà tó ti retire. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kéèyàn fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ṣiṣẹ́ ó tó time? Ọpẹ́lọpẹ́ ọmọ ẹ̀ kan tó ní sí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ká wá ká kúrò ní yàrá kan, ká bọ́ sí yàrá kan, ká kúrò ní yàrá kan, ká bọ́ sí yàrá kan. We can't continue like that.
Continue.
So mo ẹ jọ̀ọ́, mo rọ̀ yín ni, nǹkan tá a gbé lọ́wọ́ ẹ̀ kò ní kẹjẹ́ ká fojú sí. Kò sí nǹkan kan. Whoever nínú wọn tó bá dẹ̀ fẹ́ bá wa wọ Odùduwà, tó bá ti jẹ́ olè, ìdílé ò ní jọba tó máa fi jáde láyé.
Àṣẹ Èdùmàrè.
Ní ìyẹn ló fẹ́ jà, ojú wa máa tó ko ojú wa tó ẹ̀ generation kò sí bó bá sick, ó máa fọ́ yà ọ̀nà tó dẹ̀ máa gbé olè lè rà àgókò ró nìyí láì fẹ́ sè tó lè benefit nínú federal government, nínú nǹkan tí gbogbo wa jọ ní, tí gbogbo tí Ọlọ́run dá sí orílẹ̀-èdè yẹn, tó máa jẹ́ pé ẹni kò ní input nínú. So kò yẹ kó rí bẹ́ẹ̀. Sọ̀rọ̀sọ̀rọ̀ wa ò ní ṣubú ẹ̀mí, ò dẹ̀ ní ṣubú ara lágbára Ọlọ́run.
Àmín. Àmín Jésù. Ẹ ṣé gan ni mà.
God bless you.
Nígbà tí màmá wa tán ní kí n ṣàlàyé fún àwọn èèyàn irú ilé ayé wo la fi gbé, I'm gonna tell you what happened when you want to claim child benefit in this country. This is the kind of system that we expect to work in Nigeria, but it has never worked and it will never. Need to know Tinubu, you don't need to know Aregbesola, you don't need to know anybody. All you need to do is for what we call child benefit. Do you have the same opportunity in Nigeria of today? Can you guarantee that your child can get a benefit claim inside a country that has the vast amount of crude oil at number 6? But
Bá ṣe tán, ọ̀ọ́ni fi ń ṣàwátì àdúgbò takuntakun téèyàn ṣe Ọ̀padà gbogbo ẹ̀ la.
Àṣẹ. Àṣẹ.
Ẹsẹ̀ mi bíbá ẹ̀, in fact, Top Africa bíbá ẹ̀, wọ́n gbowó ẹni tó bá jẹ́ wọ́n ní benefit. Kò ẹ bèèrè lọ́wọ́ anybody, ẹ bèèrè lọ́wọ́ anybody. Ọmọ nílùú gbowó tó máa tún bímọ, ń gba grant. Ìlú Nàìjíríà, ìbàlẹ́rù ló máa ń jẹ́ fún yàn. Wọ́n ṣe láti fọwọ́ wa sẹ́yìn. Ká máa kí àwọn ìyá wa, àwọn tíra ìran ọmọ ẹ̀ lọ sí school tán táwọn tún dẹ̀ tí táwọn tún tó lọ primary sí máa wá sọ kìíní, a máa tún ṣe master.
Okay, all right.
Àwọn gbogbo àwọn tó ń bẹ̀rù yẹn, ó dà pé ọ̀fẹ́ sọ̀kọ́ ara wọn tí wọ́n bá ti gba kámú, kò sí kan tí wọ́n lè ṣe. So ẹ jẹ́ kẹ́lómi náà kó wọlé.
All right, ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan, à ń follow yín sir.
Thank you very much. That is a caller from South Africa. Let me tell you how much your child will get in a country like this when they apply for what they call child benefit. And this is every week. Every week, your first child will get £21 5 pence. Any additional children will get £13 95 pence. Can somebody multiply that day? So àwọn kan ti gbowó lánàá báyìí nísìn lórí àwọn ọmọ wọn tó bí sí ìlú yìí. So ẹni tó bá ń sọ pé Nàìjíríà dáa tó ń gbé nílùú yìí, when we get into Oduduwa nation or Yoruba nation, that is why they're telling you that Nigeria is good. Most of them are hypocrites. They live here in UK.
But they are telling you at home to continue to manage in Nigerian money today. Let's go straight. And don't tell me we cannot afford it, please. Because we have all the natural resources to afford it. Náírà yẹn la máa fi sọ pé iye tó yẹ kó máa fún ọmọ kọ̀ọ̀kan nìyẹn nílé. I am waiting. Nobody is saying anything. Okay. Your child, your first child should be receiving 12,000 naira every week. Somebody say 10,000 naira. I think we have another caller.
Bẹ́ẹ̀ tí mo wá fẹ́ sọ ni pé mo máa ń wọ̀ tí mo bá ń ṣe program gbà ẹ máa take it easy pẹ̀lú.
Okay.
There is sometimes explanation ó máa ń
Oh yes, bẹ́ẹ̀ni. Àgbọ́yé.
Ìgbà mi tó máa ń pè sọ náà, tèmi náà bá ń gbọ́, máa ń bí mi nù. Because you are facing the public. At times ẹ máa calm down. Ẹ máa calm feedback tí mo What does that mean? Àwọn kan náà lè ti ṣe láti 7 years ago. Now, wọ́n ti fẹ́ gbé gangan ni pé tí mi bá wá tí mi táwọn yẹn bá ń bínú sẹ́mi náà, ìbọn mi ò tí ì understand ẹ̀ gbogbo gbà yẹn. So a better kan ní sùúrù kan ṣàlàyé fẹ́mi náà. So káwa náà sì ká máa take it easy pé tó bá tiẹ̀ bí mi ti máa ń bá wọn sọ̀rọ̀, máa calm ara mi down.
Okay. All right.
Màá wá máa throw questions sí wọn ni. Look, people don't know. That they call refinery here. Water resource bill says any water resources and 6 kilometers land fẹ́ claim ní ẹ̀mí kù lọ́wọ́ yìí. That is what that bill is all about. Now, by the time I'm now able to explain to one or two people, wọ́n la núlẹ̀ pé ẹ́ ṣé ọkọ̀ tó àwọn people yìí lé nìyẹn? Yes. Why are they coming with ammunition into our territory? Now, mo wá jókòó mo náà, what will be able to make? Mo wá send ẹ̀ náà bọ̀bọ̀ kan. Bọ̀bọ̀ yìí wá sọ fún mi pé I'm not aware of this. Bọ̀bọ̀ yìí náà ti change it. So let's use the power of dialogue, the power of explanation, láti convince àwọn èèyàn wípé yes, this is where we need to be. Because ẹ báyìí ká tọ́ra
My brother, really appreciate it. Àṣẹ Èdùmàrè. Thank you. That's we love feedbacks, and I do appreciate that. At the moment, the poll is 20,606. Ìlú wo ló máa fún wa ní the best when it comes to this rally all over the world? Which of the country do you? Let's come back to the child benefit. The child benefit in UK on a weekly basis is £21 5 pence. Any additional child will get £13.95. You don't need to know the local government chairman. You don't need to know anybody. You don't need to know any politician. You don't even need to know who is in charge so that you have to bribe them before you close to the phone. I understand the last caller, maybe you didn't hear the last caller, but is it my volume that is not good or the caller that called? A very good afternoon to those that are still with us on all the platforms, especially those that are watching us after 60 days on Olayomi Koiki Facebook page. I welcome you on. Some people have been asking, where have I been? That means you've never looked for me. And I believe that is not something for me to respond to. I have not stopped talking. Let's contact United Nations. Okay? A good idea. Your child in UK, ṣé ní gbogbo àwọn tó máa ń sọ pé one Nigeria, one Nigeria, ask them to come back home. When they tell you one Nigeria, tell them to transfer that £21 that their child is. Volume is good for myself. Ah, the vola. Okay, yeah. Sometimes when the caller call, they don't speak up. That's why I say speak up, speak up, because we are not in the bedroom. Anyone that says Nigeria is own child in Nigeria should be getting. Are they getting it? No. Because Nigeria is a shithole. Million. Remember, in South Africa, and we as Yorubas have only more than, even let's say we are 58 million. I hope you can see. Okay, it's the last caller. All right. That's why I have to tell them to raise their voice when they are disturbed this afternoon. I am reading some of the comments. Somebody on YouTube says a new nation. We must tell them. So anyone, ẹ kàn máa sọ fún wọn pé owó tán fún àwọn ọmọ wọn ní every week kó bá yín send ẹ̀ wá sílé. When I call the ambulance service case, some people will say, oh, yeah, because you live in UK. But look at the zoo in South Africa. Let's see if we can Safari now. We have same thing in NC where nobody is interested. Lagos, where people shout Lagos, Lagos, Lagos.
Safety and standard. This is not a case. You can see the building. The question now you should ask yourself is, where is the local government? Because the local government is not working.
Kò sígbà tí Nàìjíríà ò ní pín, kò sígbà tá a ní lọ káká.
Yeah, sorry, it's a bit, I think that should be fine now. Yeah. Sorry about that. Let's go to France, where we have our mother that is calling. Egbirale, mummy wa. Welcome on board. Ẹ káàbọ̀ sórí ètò.
A kú iṣẹ́ o, Olúwa túbọ̀ mọ́ fún yín lókun àtagbára.
Àṣẹ Èdùmàrè.
Agbára ọlọ́pọ̀ bá ní òní ṣeéṣe. Àwọn lọ́lọ́pọ̀ bá wa palẹ̀ wọn mọ́ tí wọ́n bá kọ̀ láti ronú pìwàdà.
Bó ṣe máa rí gangan lẹ sọ yẹn, màmá. Bẹ́ẹ̀ ni, aláti ronú.
Tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ojo ni. Nígbà mo wo Dára talk show, in fact, I was very happy.
Ojo ni. Máa play fídíò yẹn nísìnyí.
Bí ìgbà tó jẹ́ wípé wọ́n gbé nǹkan ńlá kan fún mi.
Bàbá yẹn sọ̀rọ̀, ọba tó gbé.
Nínú yín ní adákẹ́mọ̀kùn wa àmọ́ tẹni tí í ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbà tẹ́ ẹ bá sọ̀rọ̀ síta, ọmọ yóò ní gbogbo wa.
A fi wá lọ́kàn balẹ̀. Àmọ́ bá àtẹ ẹ̀gbọ́n mi mọ̀ for 6 months, ọkàn wa sì balẹ̀ pé bàbá yẹn jáde. Bẹ́ẹ̀ni.
Pé a ní àwọn alátìlẹyìn, kì í ṣe wípé bóyá wọn ò gbọ́ tàbí wọ́n fẹ́ yé tì wá sí pé òun ò láyà.
Kó jókòó lé.
Kó jókòó sílé rẹ̀. Wọ́n tí wọ́n ń pàdé pọ̀, wọ́n èsẹ̀ sí wọ́n èsẹ̀ bẹ̀rẹ̀ sí wọn ni. Lọ́wọ́ kò sí Kò sí nǹkan kan.
Wọ́ọ́rọ́wọ́ ni. Wọ́ọ́rọ́wọ́ ni.
Olúwa ràn
But I won't go into details. But when they call ní ẹ̀ kí ni kọ̀tẹ́ náà ń ṣe yẹn gangan náà? Nígbà tẹ́ pé wọ́n mọ̀ so wá papọ̀. Ǹjẹ́ ó ti tó àsìkò pé ká kúrò nínú amalgamation? It must come out on the 1st of October. Níbikíbi tá a bá wà, ìlúkìlú tó bá wà, o láti fàyè sílẹ̀ fún jọ. Cover your mouth, cover your face, get your hand gel. Don't use excuse. 1914 amalgamation. It is time now to de-amalgamate. Tomorrow, we're gonna be having a guest. Ọyàn ọ̀bọ̀lẹ̀ tí ń pè wá.
Gbogbo àdúpẹ́ fọlọ́run tí ó jẹ́ kí gbogbo àwọn àkókò àti ìgbà yìí kó máa wá sílé ayé tí ó sì ń jẹ́ kí sọ̀rọ̀ mi yé yín.
Alhamdulillah. Àgbọ́yé.
Ṣùgbọ́n tó tún yà ṣùgbọ́n tó tún wá kọnu lóminú. So irú nǹkan bẹ́ẹ̀ tẹ́ ń sọ pé àwọn sórí kẹ kò sí bá a ṣe máa ṣe. Oníbọ̀dá wa ò bọ̀dá wa àwọn ò ní fọwọ́ sí wípé
Àgbọ́yé.
Kí Ọlọ́run kó gbà lọ́wọ́ àwọn 2023 ní bọ̀dá wa ń lé o.
Kò tẹ̀lé sí 2023 láṣẹ Èdùmàrè.
Ẹ náà ẹ Ejò ọ̀rọ̀ ẹ lójú alárẹ̀ bá kò máa rí kò tí ó kò fa tí ó máa fara mọ́ o.
Ó yé mi. Ó yé mi.
Sí wa bàbá tó bá máa kọ́ wà kọ́ ṣe sí tó bá yá gbogbo kí àbúrò mẹ́ alátijọ́ fọwọ́sowọ́pọ̀ ni kẹ́mísì olúwa ló máa gbọ́ aláàjì wọ́n máa gbọ́ o. Then IG, gbogbo àwọn ọlọ́pàá náà, táwọn ọlọ́pàá bá ń sọ pé ẹ tó bá ti fún ọ táwọn ọlọ́pàá ẹ yìnbọn, kill anybody, tó bá kill anybody, àwọn ọmọdé wọn ọlọ́pàá.
Everybody.
Pé gbogbo òtútù àwọn ọmọdé bàbá wọn wọlé kọ́ ọlọ́pàá ẹ̀ fi ṣe pé wọ́n bá rán ní níṣẹ́ rú, wọ́n fi tọmọ jẹ́ o. Tọ́ba ní ẹ lọ lé wọn mú. Ọkọ̀ kan mú yẹn sà. Gbogbo ọmọ tó bá ti rí tó ń wọ́n protest ó yẹ máa rá wọn mú sínú ayọrọ. Tó bá rá wọn mú bá mú wọn. Àwọn kan ṣe àwọn àgbàlagbà Yorùbá ò ti fura lélẹ̀ bàbá. Nàìjíríà gbogbo àwọn wọ́n ti kọ́ ní sẹ́ àwọn post tó pọ̀ jù Nàìjíríà, Haúsá ló pọ̀ jù. Bẹ́ẹ̀ni. Tẹ bá dé kọ́.
Ẹ ká sáré wo fídíò tí is a very very deep one. Ẹ jẹ́ ká jọ wo.
Ẹ kó lẹ́yìn mọ́tò.
Yeah,
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run wà pẹ̀lú wa, Ọlọ́run ti wà fún wa. Pápọ̀ wọ́n pariwo.
That's it.
Ọlọ́pàá tó wà bẹ́yẹn sí bẹ́yẹn. Ẹgbẹ́ ti máa ẹ ariwo tó wà lẹ́yìn táwọn máa pariwo, táwọn máa sọ̀sọ́ kú sọ, àbí kán gbé fóònù, kán máa ya fóònù káàkiri, kán máa ya píkṣọ̀ kiri tí nǹkan bá ti ṣẹlẹ̀. Ibi tí nǹkan ti ṣẹlẹ̀ yẹn, kí ló dé tí wọ́n fi gba tí àwọn ọlọ́pàá tó wà bẹ́ẹ̀ wọ́n ju bíi méjì lọ sọ́jú wọn pariwo òsì góńgóńgó tó tẹ̀ fẹ́ sọ̀rọ̀ fẹ́ fẹ́ wọ́n wá wá dórí kí wọ́n wá pariwo òsì, wọ́n máa gbé fóònù, wọ́n máa. Ìgbà tí wọ́n rí pé nǹkan kan yẹn ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, àwọn ọlọ́pàá méjì tó wà ń bẹ̀ yẹn, at least ọwọ́ àwọn tó wà ń bẹ̀ yẹn, ọwọ́ wọn sì lè ká wọn. Ẹ wá ní pé kọ́ máa ẹ bá àwọn pariwo, ẹ bá àwọn aláfẹ́ wá jà fún wọn, ẹ bá àwọn náà ló máa jà fúnra wọn.
Àbí?
Ẹ báwa la máa jà fún wọn ni àwa ń jàjà tiwa ń máa fèèyàn ọ̀la sọ̀rọ̀. Ohun tó bá bá yín sọ lẹ́nu ọ̀tọ̀ lẹ́ máa tó lọ sórí platform yìí tẹ́ tó máa lọ kọ́ gbọ́n méjì lọ. Kí ló dé? Eléyìí tó gbébọn lábẹ́ yẹn bóyá gbé mọ́tò yìí, mọ́tò òsì tí wọ́n gbé síbẹ̀ yẹn tó máa mú tó máa dáná sun. Tó bá fi ẹ̀sáǹpù fún ọ bẹ́ẹ̀ yẹn rí pé orí wọn máa pé bẹ̀tí ìgbà tó jẹ́ wọn kàtà wá sí wọn máa tàdí mẹ́yìn ni, wọ́n á tàdí mẹ́yìn, wọn á máa gbé fóònù, wọn á máa gbé fóònù, wọn á máa fídíò òfò. Ṣé fídíò lẹ́fẹ̀ẹ́ jẹ ni? Fídíò lẹ́fẹ̀ẹ́ jẹ ọ́ ní kọ́ gbà yín kúrò lóko ẹrú ọ̀rẹ́ wọ́n bá mi ní pẹ̀lú orí mi sábà máa kọ̀ sáà ní wọn tó gbé dání.
Àgbọ̀yé màmá.
Kò sí wá ti pọ̀jù tí èdè yẹ kó lè dáa fún gbogbo wa ni tó bá dáa fún wa. Gbogbo ni ata ní ìwà tó sẹ́nìkan téèyàn máa pè àjọ máa jọrọ ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Kí ló dín wọ́n wo bẹ̀? Bára ṣe ń ta mí lèmi ṣe ń sọ̀rọ̀ torí ara máa ń ta, ara ń ta èmi ni. Ara ń ta ìlú ọlọ́lá, ìlú olóyin tẹ̀dẹ̀ wá sọ di aṣálẹ̀.
Sọ̀dà.
Ní gbogbo yín tẹ̀ wá dorí kodò. Tẹ̀ wá ń wò. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Àhá. Ẹ lọ bá Sàmáyégún. Ó lóun ò sọ bó bá lè sọ positive positive, bó bá sọ lọ́nà máa bẹ fàṣẹ sí. Bó bá sọ náà bí ọ̀wọ̀ wa ọ̀wọ̀ Ọlọ́run ti lọ jókòó.
Go a long way so that we can also expand our reach out of these. That is how the message will be delivered from the local to the urban city. And you can see it's gone off. Video that we received from to Oyo a little bit. The broadcast to an end. I say very good afternoon, but let us enjoy the music a little bit. Moki, I'll be back again same time tomorrow at 12 p.m. Mo kí ẹ̀yin bàbá wa, mo kí ẹ̀yin màmá wa tí ẹ̀ ń tẹ̀lé wa. Yorùbá negotiable. It is time that Yes, Yoruba. Everybody must play their role. This is from people of Kogi. Thank you once again. Màá ní kí n máa kí gbogbo yín pé a kú palẹ̀mọ́. Wọ́n ní kí n máa kí play the anthem so that the way we normally do it, and then that would then be the official one. We'll just close it. I hope I can find it quickly though. It's too many messages, thousands and thousands of messages. We get there. Iṣẹ́ wa fúnlẹ̀ wá ilẹ̀ èrè, ìgbàgbọ́ wa ní pé ṣiṣẹ́ ọ̀la, ìṣọ̀kan àti òmìnira ní fẹ̀sùn dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Mo kí gbogbo àwọn tó wà ní Canada. Have a very good afternoon. Bye for now.